Okay, yeah, everybody, yeah, welcome to my platform, Timo Starboy Reality Talk TV. Yeah, so I greet you at your location time. Good morning, good afternoon, good evening, and for those people who are already sleeping, good night. Yeah, ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ jẹ́ ká fi yéra wa, ẹ jẹ́ ká fi yéra wa. So I greet you all, I greet you all at your location time. So this is Sunday evening over here in Japan. So happy Sunday to you guys. I hope it will be well with you today. You have a good time. So n tó ṣẹlẹ̀, I will do this program in Yoruba. In Yoruba, so because what happened is in Yoruba. So just in case if you don't understand what we are talking about here, so you can give it to somebody to interpret it for you. So I'm sorry about that. I'm really, really, really sorry, my fans. So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. So ohun tá a fẹ́ gbé yẹ̀wò lénìí, òtítọ́ ọ̀rọ̀ lórí ikú Mohbad, the justice that you are seeking for, justice tá à ń béèrè fún. So nǹkan kan mo kọ́kọ́ fẹ́ sọ, ṣé gbogbo àwọn tó ń condemn Mohbad, tó ń put the blame, ẹ jẹ́ ká stop ẹ̀. Let us stop it for now because we are asking for the justice. It doesn't mean that you should be shifting blame on the person that is victim, because it's a victim now. So à ń jà lórí ẹ̀, lórí pé ká rí adájọ́ dáadáa, adájọ́ tó máa dájọ́. So àwọn adájọ́ náà, kí làwọn adájọ́ náà? Òun ní pé ikú tó pa máa bọ̀bọ́ yẹn, ikú tó pa Mohbad, ó deep gan, ó deep gan. Inú ayé ni, inú ayé ló kú sí. Inú ayé, ó yẹ kó ti yé yín, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà ilẹ̀, ó yẹ kọ́rọ̀ mi máa ti yé yín. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Ẹni tó tí bá ní làákàyè, tó wà intellectual, tó ń think deep, òun ló máa gbọ́, ló máa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé òun dáadáa. Torí ẹni tó bá kàn fojú wò ó lásán, kò lè rí nǹkan kan. Tó bá fojú wò ó lásán, ojú inú, ojú inú, òun ló yẹ ká fi wo ọ̀rọ̀ yìí. Ojú ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò ó, gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá. So ọ̀rọ̀ yìí ó deep gan torí ẹni àwa tá à ń jà fún, let me just put it, àwa tá à ń jà fún justice, ó yẹ ká mọ ibi tá à ń jà sí, kó má yẹ pé a kàn ń chase cloud ni, à ń chase goose. Torí n tí mo fi sọ pé ó deep gangan òun ní pé àwọn tó so tó rọ̀ yíká gbogbo ikú bọ̀bọ́ yìí, tó rọ̀ yíká ẹ̀, àwọn alágbára ni. Ó dàbí ẹni pé bí ìgbà tó yẹ pé secret kan wà, very deep secret, tí bọ̀bọ́ yẹn tó dẹ̀ rí pé threatening ló jẹ́ fáwọn, wọ́n ṣe ní káwọn terminate ẹ̀. Wọ́n fi rúbọ ni, wọ́n fi rúgbó ni, wọ́n fi rúbọ, wọ́n fi ṣe sacrifice ni láàárín kíní organisation wọn. Even gan kò yọ nínú àwọn alágbára tó wà níbẹ̀ yẹn, kò yọ wọ́n lẹ̀. Wọ́n mọ̀ sí, tá bá kàn pa tan ara jẹ ni. Wọ́n mọ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn alágbára. I'm telling you the fact. Tá bá kàn, a kàn ń chase shadow ni. Wọ́n mọ̀ sí, wọ́n ti mọ ìpìlẹ̀, wọ́n mọ ibi tí ó ṣubú tẹ̀. So a kàn ń tanra wa jẹ, ẹnu àwa dẹ̀ ló gbà á, ẹ mọ̀. Ẹni Ọlọ́run ò pa, kò sí ẹni tó lè pa, òun lọ̀rọ̀ tà wá. Ọlọ́run dẹ̀ ló rán wa níṣẹ́, kò ń ṣe èèyàn, àwa ò dẹ̀ lè, ẹni, a lè páyà Ọlọ́run ká tún máa páyà èèyàn. Ẹni tó rán ni níṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni tá máa jẹ fún. À ń bẹ̀rù ẹni tá máa jẹ fún. Ṣé Yorùbá yẹn yé yín? Ẹ jẹ́ kó máa yé yín. So nídìí èyí, gbogbo àwọn tó ń jà, tó ń ṣe agitating lórí justice for Mohbad, ẹ rọra jà, ẹ rọra jàjà yìí pẹ̀lú ọgbọ́n. Torí wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà, ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe, ìbùkún ó pọ̀ fún ẹni tó bá fi ọgbọ́n ṣe. Wọ́n dẹ̀ ní tá bá máa bá èṣù jẹun, ṣíbí á gùn.
Ẹni tó bá máa bẹ́ṣù jẹun, ṣíbí ẹ̀ gbọ́dọ̀ gùn far away, òun ló gbọ́dọ̀ máa ti máa wò ó, kó má sún mọ́ wọn. So ọ̀rọ̀ yìí ó fọ́n yẹ́lẹyẹ̀lẹ ni. Èmi mọ ohun tó wà ńbẹ̀, mo mọ ohun tó wà ńbẹ̀, torí mo ti fojú inú tèmi wò. Mo wò ó lọ sàásùn, mo wò ó lọ sókè, mo wò ó lọ sísàlẹ̀, mo rí pé ayé, Ọlọ́run má jẹ́ ká kó sínú ayé, Ọlọ́run má jẹ́ ká kó sínú ayé. Ẹni tó ń ṣiṣẹ́ ayé tí kò dẹ̀ kò ro ka wọn mọ́, tí ò ṣebẹ̀ wọn mọ́, òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ìwọ tó wà nínú ilé ayé tó yẹ pé o wá tẹ́rẹ̀ kẹ̀kẹ́, o tẹ́rẹ̀ o kàn bí ìgbà tó yẹ pé o ti wà nínú àlùjọ́nà, bí ìgbà tó yẹ pé o wà láàárín àwọn èèyàn Ọlọ́run, òun ni tí ó dẹ̀ mọ̀ pé àárín àwọn ọ̀tá, àwọn ìkookò. So bọ́rọ̀ bọ̀bọ́ yẹn ṣe jẹ́ nìyẹn. Ó tẹ́rẹ̀ ẹ lẹ̀, bóyá mí pé bí ọgbọ́n ẹ̀ ṣe mọ ni, bóyá bí làákàyè ṣe mọ ni. Àwọn tó dẹ̀ yẹ kó gbárùkù tì, tó jẹ́ bí family ẹ̀, tó jẹ́ bí family tó yẹ pé ó yẹ kó gbárùkù tì, they are not there for him. Àwọn ọ̀rẹ́ náà, snitches ló pọ̀ jù nínú wọn, àwọn tó kàn fẹ́ bring it down, tó yẹ pé oró yẹn ti wà nínú wọn. Jealousy wà ń bẹ̀, gbogbo ẹ̀ ló rọ̀ mọ́. Jealousy wà ń bẹ̀ nípa pé o ò lè jù mí lọ. Gbogbo ẹ̀ la ti fojú inú wò. Àwọn alágbára náà tó dẹ̀ di pé secret wọn wà lọ́wọ́ ẹ̀, àwọn náà wọ́n ń lépa ẹ̀. So ìdí nìyẹn tó máa fi jẹ́ pé justice ó máa nira díẹ̀, ó máa nira díẹ̀, ó máa nira díẹ̀, torí ibi tó wó sí, ah, ibi ẹrù ni, ibi ẹrù lọ̀rọ̀ yìí wó sí. Àwa ń fi ojú inú wò ẹ̀mí, a dẹ̀ ń fi tọlọ́run. Ọlọ́run ló gbéṣẹ́ rán wa pé ká wá ṣe iṣẹ́ òun. So a dẹ̀ lè páyà èèyàn ká tún máa páyà. Tá a bá páyà Ọlọ́run, a lè páyà èèyàn. Torí Ọlọ́run tó rán wa níṣẹ́, ẹni bẹ́ẹ̀ ní níṣẹ́, ẹni tó bá bẹ̀yàn níṣẹ́, òun lèèyàn máa bẹ̀rù pé à jẹ́ lọ jẹ́ṣẹ́ yìí, torí òun lọ̀gá èèyàn, òun ni olórí èèyàn. Ẹni tá a bá jẹ fún, á jẹ fún. Tó bá jẹ máa pa wá, ẹ̀hẹ́n, á mọ̀ pé àwa ti jẹ́ṣẹ́ tiwa. So Ọlọ́run dẹ̀ ló máa, ó máa wà láàárín òun pẹ̀lú Ọlọ́run gbà yẹn, tọ́lọ́run máa ṣèdájọ́. So ohun tó fa èyí tá a fi ń jáde nìyẹn. Ibi tá a dẹ̀ lè jáde mọ́ ni, torí àwa ò sí Nàìjíríà pé ká máa gbé placard kiri pé kinní kan kìnní kan. So ibi ìjókòó tiwa, a máa fi òun lẹ̀ ni. So ẹ̀yin tẹ́ dẹ̀ ń jà, ẹ̀yin bí tẹ́ ń jà fún justice, ẹ má ṣèrẹ̀wẹ̀sì, ẹ má continue láti máa jà fún justice yẹn, torí ohun tó ṣẹlẹ̀ ni pé téèyàn kan bá tó bá ń gbé lọ́wọ́ ọ̀tún, kéèyàn kan máa gbé lọ́wọ́ òsì, ìyẹn ló máa jẹ́ kó ẹrù ṣe gbé. Àwọn tó dẹ̀ ń jà pẹ̀lú vengeance náà, tó wọ́n pé wọ́n fẹ́ ro, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ jà pọ̀, ẹ ṣáà rí pé ìlú yẹn ó dáa, torí kíní yìí kò ń sọ̀rọ̀ èèyàn kan. Èèyàn kan kọ́ ló gbọ́dọ̀ ja ìjà yìí, torí ó máa fì síbì kan. N tèmi ń sọ ni pé àwọn tó wà ń bẹ alágbára ni wọ́n, wọ́n dẹ̀ máa fẹ́ paná ẹ̀. Àti sọ fún yín nípa máa fẹ́ paná ẹ̀, ọwọ́ máa kan wọ́n ní òkè, wọ́n máa fẹ́ paná ẹ̀, torí gbogbo àwọn tó wà tó jẹ́ enemy bọ̀bọ́ yìí, àwọn alágbára ni. Àwọn alágbára ni wọ́n eliminate ẹ̀ ni pé àṣírí tó wà lọ́wọ́ ẹ̀, àṣírí yẹn náà dẹ̀ ló gbé wọ kòtò, tó fẹ́ tú àṣírí tó pọ̀. Ó fẹ́ tú àṣírí wọn. So wọn dẹ̀ fẹ́ kí ó kó ṣe. Ó ti yẹ kó yé yín. Àwa ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, à ní fẹnu sọ̀rọ̀. So àwa mọ ohun tó ń ṣẹlẹ̀, gbogbo drug kìíní, drug relative, gbogbo everything, gbogbo ẹ ó yé Ọlọ́run. So ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. So ṣe rí fídíò kan wà tí ìyá ẹ̀ release ní TVC, TVC, ó release, ó ṣẹ̀ṣẹ̀ release ẹ̀, tèmi ṣẹ̀ṣẹ̀ rí ni. So màá play díẹ̀ fún wa nínú ètò yìí, màá play díẹ̀ kẹ́yìn náà gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, kẹ́ gbọ́ làbárí ọ̀rọ̀, torí ìyá yẹn ó wà nú ewu o. Ìyá yẹn náà wà nú ewu, àbẹ́ẹ̀ náà dẹ̀ wà nú ewu. Ẹ fi ààbò tó tọ́ àti tó yẹ ẹ fi, torí àwọn gan náà tí ó bá pẹ́, wọ́n lè bá lọ láìpẹ́, torí wọ́n ń threaten wọn, wọ́n ń threaten wọn gidi gidi ni o. Wọ́n ń threaten wọn gidi wípé tí wọ́n bá fi lè voice out, àwọn gan wọ́n á tẹ̀lé ọmọ wọn, torí ohun tí ọmọ wọn ti ojú bọ̀, ohun tí ọmọ wọn wọ inú ẹ̀, N tó deep gan ni, organization tó deep ni, organization tó deep ni. So Ọlọ́run jẹ́ ká ṣì rìn, Ọlọ́run jẹ́ ká rìn níjọ́ ebi ń pọ̀nà. Ọlọ́run má fi wá fún ọ̀tá, Ọlọ́run má fi wá fọ̀tá, kọ́ta kó má gbẹ̀yìn wa, torí ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹni tí ò bá ṣe pẹ̀lú orí pípé, kó má yẹ kó máa, òun náà tún máa bógun yìí lọ. Àwọn tó ń jẹ́ activist, àwọn tó ń jẹ́ kínní ni mò ń sọ, àwọn tó súnmọ́ ọ̀rọ̀ yìí tó yẹ pé wọ́n fẹ́ jà fún justice, àwọn bí Ìyábọ̀ Òjó and co, ẹ bá mi ránṣẹ́ sí wọn wípé kán fi ọgbọ́n ṣe o, kán fọgbọ́n ṣe, torí ibi táwọn náà wà, àárín ọ̀tá ni o. Anything can happen and there will not be justice, torí ibẹ̀ yẹn kò sí justice. Ó dàbí animal kingdom, ṣó ti yé yín? Ó dàbí ìgbà tí àwọn animal tó ń bára wọn jà tí ò sí justice, tó ta ló fẹ́ làjà fún wọn? Tó bá para wọn jẹ, wọ́n para wọn jẹ for fun ni. Ẹni tó bá dẹ̀ ti kú ni tiẹ̀ gbé. So animal, àárín animal lẹ wà. Àwọn tó jẹ́ olórí yín gan náà fa gbogbo wàhálà tó wà nílẹ̀. So àwọn tó jẹ́ olórí yín, torí nígbà tí a bá ń fi àwọn èèyàn kan ṣe ambassador kìíní drug law enforcement, NDLEA, drug and law enforcement, tí ẹ̀ ń fi wọ́n ṣe ambassador, tó dẹ̀ jẹ́ pé àwọn gan-an náà ń promote gbogbo drug kìíní yìí, gbogbo drug issue yìí, àwọn náà ń promote ẹ̀. Ó dàbí ìgbà tó yẹ pé bí ìgbà tí ẹ̀ ń fi armed robber ṣọ́lé yín, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀ ń fi armed robber, àwọn criminals, ẹ̀ fi ń ṣọ́ àdúgbò, ṣáwọn náà kan náà máa jẹ àdúgbò run. Ó ti rán mi létí ìgbà tí Buhari tó ní àwọn Boko Haram, àwọn killers, hard criminals, hard, you know, àwọn terrorists, wípé wọ́n ti repent, ó tún wá fi wọ́n gbókùn, ó fún wọn lókùn, ó tún enroll wọn sí inú armed forces wa. Ṣé pé ó ti fi iná sórí òrùlé sùn? So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Bọ́rọ̀ maniac àbí kí ló kọ ìyẹn, ẹni tó ń pè ẹ́ ní Marley, ó pè ẹ́ ní Naira Marley, maniac ni ẹni tó yẹ pé bó ṣe wà yẹn. Anyway ṣá, èmi ò lè ṣèdájọ́. Maniac group ni wọ́n, maniac. Tẹ́ bá mọ tó ìtumọ̀ maniac, àwọn tó ti yí lórí, tó yẹ pé wọn ojú wọn dúdú gan, wọn ò dẹ̀ ríran, tán lè ṣe ilé ayé èèyàn báṣubàṣu. Ibi tọ́mọ yẹn lọ wọ̀ nìyẹn. So ó dẹ̀ fẹ́ rápálá kúrò ńbẹ̀, kò dẹ̀ lè easy, torí gbogbo secret tó náà ti fojú kó, tó ti fi gbogbo ara kó níbẹ̀ yẹn. Àwọn mafia, ẹ bá mafia death ni. Tẹ́ bá máa sí pé ẹ fẹ́ sign out, once you sign in, wọ́n máa ti read gbogbo kíní ẹ̀ fún yín, gbogbo document yẹn, wípé you can't sign in o, only death can sign you in and out. Once you sign in, only death can sign you out. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, torí gbogbo secret tó náà ti fi etí kó, tó ti fojú rí. Àwọn alágbára dẹ̀ ni, àwọn alágbára. But Ọlọ́run máa sọ alágbára di ọ̀lẹ. Ó máa sọ alágbára wọn, ó máa sọ di ọ̀lẹ, torí kò sí ẹni tọ́lọ́run ò lè mú. Kò sí ẹni tí Ọlọ́run ò lè mú. Ẹni tọ́lọ́run ò lè mú kò tíì dá. Kò tíì dá ẹni tí Ọlọ́run ò lè mú. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni tó ṣe olórí wọn gan tó jẹ́ kínní Satan, Satan tó fi defeat ẹ̀, tó lé kúrò ní àkàtà ẹ̀. So Satan lálágbára àwọn olókùnkùn yìí. So Ọlọ́run dẹ̀ defeat ẹ̀, Ọlọ́run lè dànù kúrò lọ́dọ̀ ẹ̀ pé o lè bá wọn ṣèjọba. So níwọ̀n ìgbà tó ti defeat ẹni tó jẹ́ olórí wọn, so tá ni ó tún wá kù tó lè tún lágbára àfọlọ́run? So nídìí èyí, mo tún padà sórí àwọn tó ń ja ìjàgbara, tó jẹ́ agitators lórí pé wọ́n fẹ́ seek for justice. Ẹ ṣọ́ra ṣe, ẹ mọ bí tẹ́ máa rìn sí, torí wọ́n ń tẹ̀lé yín. I have to say the fact, you have been chasing around everywhere, any corner. Àwọn náà dẹ̀ náà surround yín, àwọn náà jó lórí yín, àwọn náà ń dáàbò bò yín. So àwọn náà ń dáàbò bò yín. Àwọn wà ní ọlọ́pàá náà. Ẹ má ṣì mí gbọ́ o, àwọn ọlọ́pàá míì wà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣòtítọ́, but wọ́n pọ̀ ju àwọn ọlọ́pàá yẹn lọ. Àwọn tó Àwọn onílàbí yìí, mo tún fi rẹ́rìn ni, ẹ má bínú. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀rín. Ẹ̀rín tí mò ń rín kò yẹ pé inú dídùn, bí ó ṣe pé ẹ̀rín òtítọ́, wípé ohun tó ń ṣẹlẹ̀, ohun tó ń ṣẹlẹ̀, ohun tó wà ní àá ní ẹ̀yìn ọ̀fà, lẹ́yìn ọ̀fà ojú tó ju èjé yẹn lọ, àwa ń fojú inú gbé lọ, à ń fojú inú wò. So ìyẹn là ń sọ fún yín wípé kẹ́ má sùn taratara. Tẹ́ bá sùn, ẹ dijú kan, kẹ́ pa, kẹ́ là kan ni o. Ẹ dijú kan, kẹ́ là kan. Torí àwọn tí tó bá tẹ pọ́n fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ẹ̀yin náà ẹ fi ibì kan wò ó, ẹ ronú, ẹ wò ó dáadáa. Tó bá máa ṣiṣẹ́, ó yẹ kán ti pick àwọn èèyàn kan. Ó yẹ kán ti wà ní àkàtà wọn. They should have bring some people in for questioning. Torí a lot of question tó fẹ́ béèrè, tó dẹ̀ give, they will give the answer to it. So they never brought anybody in. So that is where you will look that they are not ready to do any justice. They are not ready. Ó yẹ kán ti fi àwọn kan jófin pé, ah, ẹ̀yin scapegoat. Kán dẹ̀ ti fún wọn ní kínní, jail. Bóyá máa fún wọn ní kínní ní custody, wọ́n máa wà ní custody ọlọ́pàá àti máa fojú rí. Wọ́n kàn mú àwọn kan tó yẹ pé wọ́n tún máa release padà. Àwọn kan tó máa release on bail, wọ́n tún mú wọn. So àwọn yẹn, àwọn tígi gangan tó yẹ kán mú, tó ń jẹ́ ògbóǹta, wọn ò tí ì rí wọn mú. Wọn ò tí ì rí wọn mú. Ìyẹn ló yẹ kán ṣiṣẹ́ sí. A dẹ̀ ń fún wọn ní gbogbo loopholes. À ń fún wọn ní gbogbo code, code tó yẹ kán máa easy láti unlock, but wọn ò wo bẹ̀ yẹn. So definitely wọn ò níṣẹ́ ṣe nìyẹn, wọn ò níṣẹ́ ṣe. Up till now, they never pick a tangible person tó yẹ pé ó lè testify sí ohun tó ń ṣẹlẹ̀. So gbogbo media, ẹ kàn ń pariwo ni. Tí ẹ bá mú àwọn olórí yẹn dáadáa, wọn ò ní, wọ́n máa da ẹjọ́ inú dẹ̀, wọ́n máa swept it up under the carpet ni. Ẹ kọ nǹkan tí mo ń sọ lẹ̀, wọ́n ò ní jẹ́ kí kinní yẹn kó, torí àwọn tó rọ̀ mọ́ kinní yẹn, tẹ́ bá wo gbogbo surrounding yẹn gan náà, ẹ mọ̀ pé, ah, nǹkan kí ẹsẹ̀ ràgó ni. So àwọn ò dẹ̀ ní sọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ yìí pé a kàn máa jábọ́. Àmọ́ tá à ń sọ, àwa mọ̀ tá à ń sọ lọ́rọ̀, torí ojú inú, etí inú, òun lọ́mọ ejò ń lò. Ojú inú, òun làwọn ọlọ́gbọ́n fi ń wò ó. Kò ń ṣe ojú ta tá ń la, ta kàn lálẹ́ yìí. Wọ́n bá ní ojú inú, ẹ ti mọ̀ pé in a spiritual something. So ìyẹn ni. So a ti wo gbogbo ẹ̀, a mọ̀ pé ọwọ́ àwọn tó ṣẹ̀sìn alágbára ni wọ́n. So ẹ ṣáà fi tọmọ ènìyàn ṣe, ẹ fi ọgbọ́n ṣe é. Ìbùkún ni ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é. Kò ń ṣe gbogbo ẹ̀ náà lẹ máa gbé fún wọn, torí tẹ bá ti ń kó, ẹ mọ̀ pé ìkà ló máa rojọ́, kò ń ṣe ìkà ló máa da. Ẹjọ́ òdẹ ní dẹjọ́ ẹni. Wọ́n ní ẹjọ́ ò ní di ẹjọ́ ẹni kí èèyàn má mọ̀ dá. Ìwọ wàá ti mọ̀ pé ìkà ni ẹ́, ìkà ni ò ń ṣe náà. So wàá ti mọ̀, ọkàn á máa da fún ẹ. Ọkàn á máa da fún ẹ pé, à, ẹjọ́ yìí ìwọ ló fì sí o. Ṣé o mọ̀ pé ọkàn ẹ ti ń da láìsí pé kíni, o kàn lè ṣe àbòsí sí ni. So bó ṣe jẹ́ nìyẹn, a kì í fi ẹjọ́ ìkà ká fi sùn kà. Jẹ́ gbogbo àṣàmọ̀ tí mò ń pa yìí, ọlọ́gbọ́n ló lè yé. Kò lè yé àwọn kan. A kò lè yé wọn. Tó deep, ó deep gan. Ó deep gan. Ẹni tó bá máa ṣiṣẹ́ wàràwàrà ni, kò ń ṣe pé tẹnu. We are not falling for mouth. We are not falling for their words. Only action. Action. Tó bá jẹ́ pé ìlú yìí ni, mo fi Ọlọ́run bá tó búra, Ọlọ́run bá tó lẹ̀mí mi, tó dá ẹ̀mí mi sí, tó dẹ̀ ń protect mi, mo fi búra. Tó bá jẹ́ pé ìlú yìí ni, wọ́n á ti ṣa àwọn tangible kan, àwọn ògbóǹta tó jẹ́ pé wọ́n á ti kó wọn. Wọ́n á ti wà ní custody àwọn bóyá DSS ni àbí kíní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n á ti máa question wọn, investigation á ti máa lọ. Bẹ́ẹ̀ kò ń ṣe bó ṣe ń ṣe rádaràda tí ó kàn ń wò ó pé kíní. Ṣé àwọn gan tó wà lórí matter yìí, mo mean àwọn tó jẹ́ law enforcement tó wà lórí matter yìí, ṣé wọ́n máa láwọn ò rí gbogbo fídíò tó ń put, tó wọ́n tí lè yanjú ara wọn? They can never settle down on the case. Eh? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó wà nínú videos.
Gbogbo ohun tí bọ̀bọ́ yẹn sọ, gbogbo everything ó wà níbẹ̀. Amade Oseni, you are welcome, Amade Oseni. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ọlọ́pàá mọ, wọ́n ti mọ clue ohun tó ń ṣẹlẹ̀, but wọn ò tí ì fẹ́ ṣe action torí ibi tó lọ wó sí, ibi ẹrù ni, ibi tó lágbára gan ni, ibi tó lágbára ni, ibi tó lágbára ló wó sí. So fún ìdí èyí, ẹ̀yin tẹ́ ń ṣe agitator, ẹ̀yin tẹ́ ń agitate fún justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ fi ọgbọ́n ṣe é, kẹ̀dẹ̀ kẹ guide ara yín, torí ibi tẹ́yin wà yẹn, nǹkan kan tó bá ti kán báyìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, àwọn náà máa bò mọ́lẹ̀ fúnra wọn. Ẹ lè sọ pé ẹ United Nations kó wá bá yín dá sí i, àbí pé organisation kan, human rights. Kò sí human rights ní Nàìjíríà yẹn. Believe me, kò sí human rights. Animal kingdom, animal life òun náà live ńbẹ̀ yẹn. Àwọn òyìnbó dẹ̀ ti tì í sí yín lára pé ìgbésí ayé yín, ẹ máa ṣe bó ṣe wù yín. Society òun ló ń fall down. Society ta tán wà ńbẹ̀ yẹn, òun ni ó bà gbogbo ẹ̀ jẹ́. If not, tẹ́ bá ń wò ó, ẹ rí i pé ẹni tó bá lágbára, ẹni tó wà very powerful, with wealth, with everything, òun ló máa ń champion, òun ló máa ń borí. Ẹ̀yin ẹ wo, ẹ tiẹ̀ tún fi, mo tún fẹ́ fún, mo fẹ́ gbé yín débẹ̀, mo fẹ́ gbé yín dé, mo fẹ́ sáré gbé yín débẹ̀. Ẹ̀yin ẹ wo ti Alhaji Hamzat ti Ìbàdàn. Ẹ wo case tó tweet ti Timothy Adégòkè. Ẹ fi yẹn ṣe àríkọ́gbọ́n. Ẹ wo bí case yẹn ṣe ń lọ. Tó bá yẹ pé man yẹn strong dáadáa, tó bá yẹ pé òun gan ó ti jiná tán, máa Alhaji Hamzat, Oríyọmí Hamzat tó wà ní Ìbàdàn, tó ń ṣe rédíò kìíní FM yẹn, tí ó bá ṣe pé ó strong ni, òun gan ẹsẹ̀ wọn á kánlẹ̀ bẹ̀tẹ̀. Òun náà ó léèyàn lẹ́yìn, ó léèyàn lẹ́yìn. So ó strong dáadáa, wọ́n dẹ̀ ti, òun gan ó ti ready wọn. Ẹ wo bí àwọn DSS, ẹni tó yẹ pé òun ló ń tàn yín, ó ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀, ẹ tún wá fẹ́ kí òun náà mọ́lẹ̀, ẹ tún fẹ́ máa fìyà jẹ ẹni tó ń fẹ́ kẹ́ ẹ máa rí ìran tẹ́yìn ò rí, ìran tí ẹ rí, ojú yín kàn lálẹ́, ẹ fi ríran. Òun wá ń tan ìmọ́lẹ̀ sí i fún yín pé ọ̀nà báyìí ni, bó ṣe rí ni, ẹ wò, ẹ wò, ẹ wo evidence sí onítọ̀hún yẹn lẹ tún wá fẹ́, lẹ fẹ́ gé wings ẹ̀. Ṣe rí bí ó ṣe ń lọ? Ẹ ti mọ̀ pé àwọn alágbára kan ló wà ń bẹ̀ tó dẹ̀ fẹ́ máa paná ẹ̀. So kíní case ó deep gan, torí kíní ẹ̀ wà similar sí ti bọ̀bọ̀ Timothy yẹn náà. Ó wà very similar, youth ló náà. Ó kàn yẹ pé ibi tán ti pa ẹ̀ tó fi jẹ́ pé ó different little bit, ó ní pé inú agbo, inú kíní náà pa eléyìí sí, ìyẹn Mohbad, inú ayé náà pa á sí. Wọ́n pa sáyé ni, wọ́n pa sọ inú ayé, àwọn society tó ń bá ṣe. So ti Timothy ìyẹn, very innocent completely. Ó kàn lọ sùn sí hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ rí àgbákò. Wọ́n fò náà, wọ́n fi ṣe sacrifice. So wọ́n fi ṣe sacrifice. So ibi tí society tẹ́ ń gbé, society tó ń gbé òun ní Nàìjíríà, òun ni àwọn olórí dẹ̀ ló fà á, torí wọn protect wọn, they don't do any security. Insecurity òun ló wà ń bẹ̀ yẹn. If not, èèyàn gbọ́dọ̀ máa kú bí ẹdìyẹ, èèyàn gbọ́dọ̀ máa kú bí ẹdìyẹ, kó máa kú bí èkúté. So bọ́rọ̀ ṣe rí nìyẹn. Wọn ò ní security tó tó àti tó yẹ fún àwọn kan dáàbò bo àwọn aráàlú. Wọn kàn dáàbò bo àwọn aráàlú, àwọn ganan tó ń fìtínà àwọn aráàlú. Ẹ wo ẹni tó fi jẹ ambassador NDLEA. Ṣé irú èèyàn ìyẹn ní gbogbo ìlú yẹn bó ṣe tó, over two hundred and is it 200 million, over 200 million people, over 200 million people, wọ́n wá lọ mú èèyàn tó yẹ pé òun gan-an ló lórí àwọn tó ń abuse drug náà, wọ́n fi ṣe ambassador, wọ́n dẹ̀ tún kówó lé lórí. Ó dàbí ìgbà tán ní àwọn Boko Haram náà tán repent, àwọn apààyàn. Ṣé apààyàn máa ń repent? Ẹni tó ti ń mẹ̀jẹ̀, Ẹ kẹ́ni kí àwọn vampire group kọ́ lọ repent, kọ́ máa mẹ́jẹ̀ mọ́. Ẹ̀jẹ̀, ṣé ẹ̀jẹ̀ kí ni ẹ fẹ́ kọ́ máa mu ni? Ẹ̀jẹ̀ ẹja. Ẹni tó bá ti taste ẹ̀jẹ̀ rí kò lè repent láyé. Mo ò gbọ́ rí. Amẹ́ríkà máa ń mọ, wọ́n máa ń pa wọ́n ni. Ìlú ìgan náà, kíní terrorist, wọ́n máa ẹ̀wọ̀n gbére náà máa wọ̀. So ìlú Nàìjíríà náà ti ń repent, wọ́n dẹ̀ ti ń fún wọn lókun kán tó di ọlọ́pàá, kán tó wà in law enforcement wa, kán tó máa àwọn tó ń pààyàn, tó ń pa aráàlú. Ẹ máa gbọ́ o, ṣé ó make sense? Ẹni tó ń pa èèyàn, tó jẹ́ pé ó ń terrorize kínní, ẹ tún wá ẹ wá fún wọn níṣẹ́, ẹ náà ti repent. Ẹ ṣe rí ìlú yẹn, Ọlọ́run ló máa gbà wá. Àfi kọ́lọ́run kó gbà wá, kọ́lọ́run kó gbà wá. So ẹ jẹ́ kí n play video ìyá yìí, bóyá tá bá lè analyse orí ọ̀rọ̀ ẹ̀, torí ìyá yìí gan náà ó kokù díẹ̀, ó kokù, ó kokù gan torí family ẹ̀. Wọ́n ní bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ó tún ta mọ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yìí. Ibi family ẹ̀ gan-an náà ti gbà wọlé àwọn apààyàn yẹn. Kò ń ṣe àwọn òbí ẹ̀, àwọn òbí ẹ̀ kàn pa sáyé ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ nínú fídíò, first video mi lórí ikú bọ̀bọ́ yìí, àwọn òbí ẹ̀ wọ́n tì sáyé, wọ́n tì sí ẹnu àwọn ìkookò. So àwọn ìkookò dẹ̀ fa, wọ́n fà ya yẹpẹyẹpẹ without any calling for help, without secure the guy himself. Wọn ò fún ní protection tó yẹ kán fún. Wọn ò fún protection àwọn tó jẹ́ parent ẹ̀, torí wọ́n mọ̀ sí. Àwọn gan sọ nínú content wọn, nínú ọ̀rọ̀ tó ń sọ, tó ń interview wọn káàkiri, wípé àwọn mọ̀ sí nígbà tí ìyà ń jẹ bọ̀bọ́ ẹ̀, tó ń gún bọ̀bọ́ ẹ̀ ṣeré, tó ń ya ní gbogbo blade lára, tó ń fọ́ nígò, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń nà án. Àwọn mọ̀ sí i. Táyé pé wọ́n sọ pé àwọn ò mọ̀ sí i ni, ẹ̀hẹ́n, èmi ò ní lọ́rọ̀ bá wọn sọ mọ́. Màá ti mọ̀ pé they are novice, they are novice to this matter. But wọ́n mọ̀ sí i. Ẹ̀ dẹ̀ lè kígbe fáráyé kẹ lọ sí gbogbo platform tó wà ní Nàìjíríà yẹn. Bó jẹ́ pé ìlú òyìnbó àwa gan bẹ́ẹ̀ gbé sí ọ̀dọ̀ wa, a máa televise gbogbo ẹ̀, la máa a máa fẹ́ lójú tó yẹ pé aráyé máa bá ọ̀run èèyàn, àwọn èèyàn gan wá sọ̀kalẹ̀, aráyé máa bá wa dá sí i, àwọn tó wà lọ́run gan wá sọ̀kalẹ̀, wọ́n á gbà. But ẹ ṣe yẹn, ẹ kàn ń ṣe ní inú kínní iṣó inú ẹ̀kú àmúmọ́ra, iṣó inú ẹ̀kú àmúmọ́ra. Nǹkan ń pa yín lára, ẹ lè kígbe. Wọ́n ní tọ́wọ́ bá ń dùnyàn, tí wọ́n bá ka sábẹ́ aṣọ, aráyé ò ní mọ̀ pọ́wọ́ ń dùn ẹ̀ nà. Nígbà tọ́wọ́ ń dùn ẹ̀, o ò lè gbé hàn kọ́lá. Ah, egbò yìí, egbò ńlá ni. Ah, ọmọ, wá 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 wá, jẹ́ mú ẹ lọ sí dókítà kìíní, dókítà tí mò ń lò, jẹ́ mú ẹ lọ sí ilé ìwòsàn, jẹ́ mú ẹ lọ sọ́dọ̀ àwọn tó máa bu kíní sí, bóyá lúbúlúbú náà máa bù sí, tójú ẹ̀ máa fi gbẹ, tó máa ṣe kíní. So àwọn aráyé abẹ́ rí ìyà tó ń jẹ́ nígbà tó bá rí àpá lára ẹ̀, tó ń rí pé egbò ńlá leléyìí, egbò ńlá leléyìí, but ẹ wá gbé sábẹ́ aṣọ, ẹ cover ẹ ní káráyé má mọ̀. So bọ́rọ̀ bọ̀bọ́ yẹn ṣe rí nìyẹn, bọ́rọ̀ bọ̀bọ́ yẹn ṣe rí nìyẹn. Ignorance òun náà fi pa bọ̀bọ́ yẹn, ignorance, àìbìkítà. Ọlọ́pàá gan ò bìkítà. Wọ́n gbẹ́jọ́ lọ bọ́lọ́pàá, ọlọ́pàá tún threaten wọn. Ẹ́, for God's sake, ta la fẹ́ lọ sábà nígbà tí ọlọ́pàá ò lè ṣiṣẹ́, tí ò lè protect àwọn aráàlú ẹ̀? Ṣe ti pé àwọn ìjọba yẹn náà, wọ́n ní tí wọ́n ló pọ̀ jù. Àwọn alágbára tá à ń sọ yẹn, tí wọ́n ló pọ̀ jù. Wọ́n ti wà nínú caucus, wọ́n ti wà nínú inú kíní group wọn yẹn. So wọn ò lè help, wọn ò lè help. Ọmọ yẹn seek help bẹ́ẹ̀, kò rí help. So ìjọba fail ẹ̀, ìjọba fail ẹ̀ completely. Ìjọba tiẹ̀ ní tiẹ̀ pọ̀ jù, torí wọ́n rí wọ́n they saw that thing is coming, they saw it coming, they saw the death that is coming, but they didn't do anything to protect it. That is it. That is just the final. They didn't do anything tangible, anything seriousness to protect that death. They saw it coming. Tó ó kọ petition sí wọn, táyé pé kò fún wọn ní petition ni, kò jẹ́ ẹ̀hẹ́n, a lè máa pé bóyá wọn wo TV, wọn ò sí lórí net. But wọ́n bá máa ṣe nǹkan tí ò da, wọ́n máa wà lórí net, wọ́n máa wo àwọn tó ń Tó ń ta sí wọn, àwọn tó ń bá wọn wí lórí net, lórí Facebook, lórí Instagram, wọ́n máa wo àwọn yẹn. But àwọn tó yẹ pé wọn ò bá wọn wí, tọkàn para wọn díẹ̀díẹ̀, wọn ò ní lọ wo kán lọ protect àwọn yẹn. Ẹ wo bí tí gbogbo ẹ ń lọ. So ìjọba, ẹ ní láti do more, ẹ ní láti do more, torí gbogbo kinní yìí, ẹ̀yin lọ́wọ́ ẹ̀, ọ̀dọ̀ yín ló ṣẹ́ sí jù. Irú ò lè ṣẹlẹ̀ ń bìbà yìí kọ́ má ti ṣa èèyàn. I'm still repeating it. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní ìlú yìí tẹ́mi wà yìí o. Bó ṣe pé àwọn citizen gan tó yẹ pé ọmọ ìlú completely, tó yẹ pé 100 complete ọmọ onílùú tó ń forí ẹ̀ sọlẹ̀ sí ìlú yìí ló ń fìyà jẹ foreigner, wọ́n máa intervene, wọ́n máa intervene pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé ọmọ ìlú wọn náà bá wí, kò ń ṣe pé wọ́n máa wò dọ̀ bí àwọn security tiwa àti ẹ̀ ní security náà. Security wo là ń pariwo tí wọ́n pa àwọn ọmọ tọkàn fa gbó, tó ń fa gbogbo ẹ̀, tọkàn ṣe bálabàla, tí àwọn olórí gan tó ń support wọn. Ẹ máa rí èèyàn tó ń fa gbó lójú títì, ọlọ́pàá gan á tún máa bá wọn fà á. Ẹ they are in pàdípàdí. Ṣé ìlú yẹn ni ẹ fẹ́ ní kí security wà, kí protection wà, nígbà tí police officer with their uniform, they are smoking with people around the corner? Ẹni tó yẹ kó protect wọn, òun náà tí ó ti gba gbóyó, ojú wo ló fẹ́ fi protect? Ṣe ti pé a ti wà in problem? Ṣe ti pé a ti wà in problem? Ẹni tí tó yẹ kán dáàbò bò wá, àwọn gan olórí kidnapper ni wọ́n, olórí apààyàn ni wọ́n, olórí terrorist. So Ọlọ́run ni ó lè bá wa yanjú gbogbo ohun tó wà lẹ́yìn. Ọlọ́run ló lè bá wa yanjú ẹ̀. Ọlọ́run ló máa give vengeance, Ọlọ́run ló máa give ẹ̀, torí àwọn eléyìí, àwọn tí wọ́n ready ni. They don't have anything sympathy at all. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò kàn wọ́n, kò kàn wọ́n at all. So Ọlọ́run ni ká gbé ọ̀rọ̀ wa lọ bá, ká dẹ̀ mọ ohun tá fẹ́ ṣe, báyé máa tún ìlú ṣe, torí gbogbo àwọn eléyìí wọn, ìlú yẹn ó ti di rádaràda. Ẹ má jà tanra wa, kò sí nǹkan kan ìlú yẹn mọ́. Bàbá yìí, ẹ̀hẹ́n, ẹ jẹ́ tiẹ̀ gbé sí ọ̀rọ̀ bàbá yìí, bàbá tó ń sọ wóróworó yìí, ìyẹn olóòtú ní ìlú Ìbàdàn. Ẹ jẹ́ ká wo ìyẹn náà. Ṣe yí bàbá yìí, Ọlọ́run máa kán lọ́ bàbá yìí mọ́wọ́ ni. Ìyẹn Kọ́lá Olóòtú. Ọlọ́run máa kán lọ lọ́wọ́ mú, kán wá sọ sínú àpò, torí ibi tó ń bọ̀rọ̀ ẹ̀ lọ, ọ̀rọ̀ ẹ̀ ò yéèyàn mọ́. Kò sọ pàtó ibi tí ọ̀rọ̀ ti ń wá gangan, torí wọ́n ní tẹ bá máa pé àwọn Yorùbá ní tẹ bá máa deal pẹ̀lú àwọn àṣebàjẹ́ ọ̀ ìbàjẹ́ gangan fúnra rẹ̀ láàrin ìlú, ẹ máa uproot ẹ̀ ní root ẹ̀, lẹ máa lọ, lẹ máa uproot ẹ, wá dáná sun gbogbo tó kù, kò ní ṣẹlẹ̀ mọ́. Kò ṣe pé a máa gé ní ewé, ẹ máa gé ìka tó máa wù padà. Tí ẹ bá uproot igi wípé à igi yìí àfẹ́ ń bíbà yìí, ó ń ṣèṣekúṣe, ó ṣèṣe oore, tí ẹ bá uproot ẹ, kẹ́ fà á ti gbùngbùngbùngbù, kẹ́ dáná sun yìí tó kù ńlẹ̀ tí ò ní gbérí mọ́, ẹ wá sọ pé ẹ fẹ́ máa gé ewé ẹ̀ àbí kẹ́ máa irọ́, kò lè ṣẹlẹ̀. Á tún máa wù sí ni, á máa yọ branches, á máa yọ ẹ̀ka sí. Root ni. Kò ṣe pé bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ n bá yín gbé síbẹ̀ kẹ́ wo nǹkan tó ń sọ.
Àwọn ọmọ oní hip hop yẹn, dandan lowó ni o, kò sí ní tí wọn ò fi wọ́n wá owó o. Dandan lowó, kò sí ọ̀nà tí wọn ò mọ gbégbé sí ayé wọn gbà.
Ṣé ẹ̀ là ń sọ?
Ẹ̀hẹ́n, ìkànnì tó pera rẹ̀ ń wèrè olórin.
Tuntun ti dé o. Zazu. Ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable, Bàdó, gbẹ́mí trabayé.
Ẹ Máa gbọ́ lọ o.
Mọ́tò rẹ̀ bíi mẹ́rin ti jam.
Ẹ máa gbọ́ lọ, mo ti débi tí mo fẹ́ mú nínú ọ̀rọ̀ ẹ̀.
Kò bá ra Jeep, kò bá ra G-Wagon bíi 60 million lọ parẹ́ jò ní. Ó sì lè bọ́ọ̀lẹ̀ nílé alámọ̀là kókó ẹja àjàmọ̀là, ẹ̀yìn jàmọ́ ẹ̀ máa bọ̀. Ọ̀yá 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 ọ̀yá, ẹja àjàmọ̀là.
Zazu.
Ṣé rí àwọn ọmọ tí ń kọ hip hop yẹn, ojú wọn ràn mówó.
Tẹ̀sójú ẹ̀ tẹ̀sójú.
Ntọ́sí fa òye mi torí wípé the rate tí wọ́n fi ń rí owó ọ̀dà.
Rújú pa.
Àwọn tó jẹ́ aṣíwájú wọn yẹn làwọn ń wò, wọn ò wò àwọn tí ń bọ̀ lẹ́yìn. Wọn ò gbogbo Wàsíù Àyìndé, àwọn Ebenezer Obey, owó Sunny Adé o, àwọn ọ̀lọ́ gbogbo level yẹn o. Ibi tí wọ́n wò, pounds, dollar, euro ni wọ́n ń wò o. Kò sí ní tí ò kojú bọ̀bọ̀ kú. 1 out of 100 wọn ni ò kojú bọ̀bọ̀ kú bọ̀. Dandan lowó, túláàsì ní star, àní kí n réènì.
I do music for living.
Ọmọ Mohbad, kí la lè kó ṣe é tó fi kú? Ọmọ 27 years, ọ̀rọ̀ kọ 52 million lẹ̀, kò tí ì gún, kò fi dé kan.
Rújú pa.
Ọ̀sẹ̀ lọ́yẹ̀ wó gbé fún un.
Pa. Má rẹ́rìn.
Ó kú lọ́sàn-án gan, ọba Mákin, ó kú kùtùkùtù ọba Ìgbò, ó fi kú rẹ̀ kọ́ Naira Marley lọ́rùn. Gbogbo ayé wa ń pariwo Naira Marley pé.
Ibi tí mò ń lọ gangan ni point tí fẹ́ mú jáde gangan ni. Ó ló fi kú ẹ̀kọ́ Naira Marley lọ́rùn. Ṣé òun ló fi kú ẹ̀kọ́ Naira Marley lọ́rùn ni, àbí Naira Marley ló kó sínú okùn? So ayé òun ni mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹni tó bá ń wo fídíò yìí, ẹ bá wa dá sí i, torí màá yìí wóróworó ẹ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ló ń sọ pé ẹ òun lòun fi Saheed jọba tó ń ṣe mọ̀. Ẹni tó bá ti ń dàgbà ṣe mọ̀ pé ó dà mọ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn. Tó dà pé àwọn àgbàlagbà yẹn, wọn ní làákàyè mọ́. Tó bá ti ń dàgbà, ọgbọ́n orí wọn ó máa ń lọ́lẹ̀ ni. Òun bú àwọn ọmọ wípé wọ́n ń ranjú mọ́wó. Àwọn àgbàlagbà ńkọ́? Ẹ àwọn tó wà lókè, àwọn yẹn ńkọ́? Àwọn kọ́ ló ń copy wọn ni? Ṣèbọn ń copy àwọn yẹn ni. Ẹ tí ò bá mọ ọ̀rọ̀ sọ, tó ò ní làákàyè mọ́, wàá bọ́lẹ̀ ń bẹ̀ ni. Kò nídìí pé òun force ara ẹ̀. Ẹ must you talk? Torí gbogbo nǹkan tí màá yìí sọ, mo tiẹ̀ rí, I don't know, mo mọ point tó fẹ́ tó mú jáde. What is the purpose of you talking? Ó láwọn ọmọ wọn ranjú mówó, wọ́n ń ṣoògùn. Àwọn tó wà ní òkè ńkọ́? Ó sọ tàwọn yẹn, àwọn tó fi iṣẹ́ lé wọn lọ́wọ́. Ẹ́ àwọn tó fi iṣẹ́ lé wọn lọ́wọ́. Ó fẹ́ sọ pé àwọn olórí wọn ò sínú caucus kan? Ṣé wọn ò sínú ẹgbẹ́ òkùnkùn? Ẹ́ wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́. Ìyẹn ní ẹ̀ ń wo èkún tó wà, ẹsẹ̀ ohun tó múkùn. Ẹ wo ẹrù lẹ́ ń wo, ẹ wo ẹsẹ̀ ohun tó múkùn. Amúkùn ẹrù ẹ wọ́ lọ̀rọ̀ yìí. Òkè lẹ́ máa wò, òkè, ìsàlẹ̀ lẹ́ máa wò, ìpìlẹ̀ lẹ́ máa wò. Ẹ ní wo òkè, ẹ ní wo ẹrù yẹn. Tó bá pẹ́sẹ̀ straight ni, definitely ẹrù tó gbé sórí òun náà máa straight. Bẹ́sẹ̀ ẹsẹ̀ ti wọ́, ẹsẹ̀ ti, ẹ wo bẹ́ẹ̀ mi náà ṣe wọ́ báyìí, ẹsẹ̀ ti wọ́. Báwo lẹ fẹ́ kí ẹrù kó ṣe? Ẹ fẹ́ gbẹ́rù báyìí ni? So ẹ máa ní làákàyè láti máa sọ̀rọ̀ pé ẹ kàn máa bọ́ta, ẹ máa sọ wóru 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 wóru, wípé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ wà popular again. Ẹ maintain. Tó bá lọ yín mọ́wọ́ ń sìn yín, àbí pé kán jù yín sápò, ẹ máa ní ẹ kí ó ní èyí tẹ́ lọ bú ẹ tí ìyanjú yẹn tó ní unfollow me, ẹ ń sunkún pé kán follow yín padà, ẹ tún bẹ̀rẹ̀ sí ń sọ̀sọ́kùsọ. Ẹ kágbàlagbà kó má ní kó máa ṣe láńgbálágbá kiri, kó má ní ọ̀rọ̀ tó máa sọ. Àwọn aṣíwájú ló ti jẹ́ kí gbogbo kinní wọ́ láti òkè ni. Wọ́n dẹ̀ ní orí ni ẹja ti ń bàjẹ́. Orí òun lẹja ti máa ń tó ti máa smell ẹ̀, ah, ẹja yìí ti ń bàjẹ́ o. Tẹ́ bá ti gbóòórùn orí ẹ̀, kò ń bàjẹ́ láti ìrù. So ẹ jẹ́ ká máa ní làákàyè láti máa sọ̀rọ̀. Ẹ máa compose orin dáadáa kẹ́ tó jáde. Ẹ má kàn bọ́ sórí social media kẹ́ máa sọ wólowòlo wólowòlo wólowòlo. Ẹ àbẹ́ ti jẹ́ fúrẹ́dì ẹni tẹnu yín ò gbé jẹ́. Bẹ́ẹ̀ náà lẹ sọ̀rọ̀ sí Sunday ńgbà kan náà, ẹ ní ẹ wọn àwọn kìnnì kan wọ́n fẹ́ fi rúgbó ni. Ẹ tún padà, ẹ tún ṣàlàyé ara yín padà pé kó tún jáde. Irú nonsense wo nìyẹn? Bàbá yìí, tẹ́ bá mọ̀rọ̀ sọ, ẹ kó gbá wọlé, ó ti tó gẹ́. Alùbàtà ń dárin.
Ẹ má kàn bọ́ sórí rédíò kẹ́kọ̀ọ́ máa sọ ohun tí ò ṣe sọ, ohun tí wọ́n máa tìyàn lójú. Tó bá rí yín níta ń sìn, kó máa lẹ̀kọ̀ mọ́ yín sìn, ẹni kí lẹ ṣe, àbí kán lọ́ yín mọ́, kán lọ́ yín mọ́wọ́, kán lọ́ yín mọ́wọ́, kán máa fún yín gbà tí ẹ máa ní ẹ kí lẹ ṣe, láì mọ̀ pé ẹnu yín ló kó bá yín. Ẹ̀ ń sọ ohun tí ò yẹ kó jáde nígboro ẹnu yín. Nonsense. So ìyẹn tí yẹn, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. So bàbá yìí, má tún jáde mọ́, má tún jáde mọ́, máa sọ kínní. Ẹ máa ro ọgbọ́n yín kẹ́ tó ẹ compose ara yín. Ẹ kọ́kọ́ ṣe gbogbo kínní náà, rehearsal. Ẹ wò ó gbà ṣé ọ̀rọ̀ yìí tó bó ó bàtà mu. They are calling for vengeance, they are calling for justice for Mohbad. Ẹ̀yin tún ta sí, ẹ tún tapo sí àlà ọmọlọ́mọ láì mọ̀ pé àwọn òkè ló kó ba àwọn kákọ́ọ̀sì tó wọ̀ ni. Tóun náà tó ṣé èèyàn wọ́n lè dáná lẹ̀ báyìí kán wọ́n pé à kéèyàn kan tọwọ́ bọ̀ ná? Ta ló fẹ́ tọwọ́ bọ̀ ní ayé? Kán dá iná lẹ̀ kí iná máa ṣe yìyìyì, kán wá ní kó sí iná yẹn. Ta ló fẹ́ ṣe? Tóun náà bá ti rí ni tó ti fọ̀ sí ẹ pé à iná yìí ó máa bùn lọ́wọ́, ikú rèé, kíní kankan, á ti sá padà. Gbà tí ò mọ ohun tó fẹ́ ṣe, gbogbo system tó wẹ́rẹ́ wà Naija náà ló pa gbogbo moral ẹ̀, ló pa gbogbo kíní kádàrá ẹ̀ pọ̀ ẹ́, òun ló pa lógo. Tó yẹ pé àwọn fọ ẹ gómìnà, àwọn president wa, wọ́n ń ṣiṣẹ́ bí iṣẹ́ ni, tó ń mójútó ètò ààbò, tó ń fi sí aráàlú ẹ, ṣé àwọn ní jàǹfààní pé àwọn tiẹ̀ létò ààbò? Irú concert tó lọ yẹn ń sìn yìí, irú show tó lọ ṣe ń sìn, ó yẹ káwọn ọlọ́pàá kan fọ́n síbẹ̀ ni. Àṣà àwọn bó ṣe ń ṣe stage show níbí báyìí, tó yẹ pé tó bá ń ṣe concert, tó wà, tó ń ṣe event, gbogbo àwọn ọlọ́pàá, àwọn security wọn máa da àárí wọn náà. Even gan stadium gan, àwọn ọlọ́pàá ló máa guide àwọn security wọn, máa wọn ò ní fẹ́ kí èèyàn kan para wọn àbí kan ṣe kíní ẹ́. Ọmọ ò lábò, kò ní nǹkan kan. Ẹ̀yin wá bọ́ta, ẹ wá ń sọ jargons ẹ, owó ẹ ń ṣògùn owó. Àwọn òkè wọn náà kan náà kọ́ wọn ní kọ́ máa ṣògùn owó. Àwọn tó wà lókè, àwọn náà kọ́ wọn. Tí wọ́n bá wo tòkè, tí wọ́n wò pé àwọn eléyìí ti ṣe, jẹ́ kèmí náà ṣe, wọ́n ò ní ṣe. Ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ má kàn máa sọ málàmálà nínú ọ̀rọ̀, kẹ́ máa sọ ohun tí ò ṣe kínní. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí dọ́dọ̀ wọn káwọn náà rí. Ẹ má jẹ́ kán kó lọ bẹ́ẹ̀ yẹn. So ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fún yín ní fídíò ìyá ẹ̀, ibi tí ìyá ẹ̀ tó ti interview ẹ̀ ní kínní TVC, àwọn TVC oníròyìn ẹ̀, àwọn náà lọ gbé ọ̀rọ̀ bá. So ibi tó ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ẹ̀, ká wá close program. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú fídíò ẹ̀. Ok, ó dà pé òní.
早いネットが。
Ẹ má bínú. Ní èèwọ̀ kọ́ ń jà rẹ̀. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní time díẹ̀. Mò ń wá ní o. Irú message wa eléyìí. Ok, ó ní.
Sọ ní ìlérí Olúwa ni pé ẹ̀gbọ́n daddy ló wá mi wá ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ṣùgbọ́n mo ti gbàgbé year yẹn. Ṣùgbọ́n ọmọ mi, tí n bá sọ year yẹn fún un, ó máa rántí first.
Ẹ bá wa share ètò yìí.
First mi wà ní bí 1.5 years or 2 years.
Ẹ kàn bá wa share ẹ̀.
Ẹ̀gbọ́n daddy yẹn wá wá.
Ẹ dẹ̀ like ẹ̀.
Àbúrò wọn gbé wá kí mi.
Program tó dáa ni.
Mo ṣáà ti entertain wọn ti lọ, wọ́n tún wá padà wá. Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan, ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré. Kò tí pé bí 2 years or 1.5 years or 2 years ni.
Ṣé ń gbọ́?
Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, either mo ti lóyún àbí mi tí lóyún, pé mi ò gbọdọ̀ ṣẹ́ o. Wọ́n warn mi gan-an. Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé Ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni.
Ṣé tí ń gbọ́?
Wípé Ìlérí Olúwa lórúkọ ẹ o. Èmi ni mo wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn, torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní kóun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé torí ẹ̀ ló ń ṣe wá padà wá. Wípé tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́run, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí. Wípé mi ò gbọdọ̀ ṣẹ́ o. Wípé Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa ń sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín. Máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Wípé ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àǹtí yẹn dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel. Mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi ni ìyá Mohbad o, èmi ni ìyá Promise o. Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba. Èmi nìyẹn, ẹ ṣàánú mi o. Torí, ah, in fact, ayé burú gan o. Ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn. Ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run. Torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi. Ó máa gbìjà mi jà. Ọlọ́run máa lò. Mo dẹ̀ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo inú àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó dẹ̀ lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí, ah, in fact, ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú láti ayé náírà tí mo ti mọ̀. Mi mọ̀ ẹni tó máa pè ní náírà, ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílẹ̀, kí lọmọ yìí ṣe, wọn ò rí nǹkan sọ náà o. Wọn ò rí nǹkan sọ pé ó ṣe o. Wọ́n á fẹ́ mu nígbà kan gan, wọn jẹ́ ká mu. A tún lọ tọrọ àyè pé a fẹ́ mu. Pé torí ọkàn ẹ̀ ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, ayé máa máa já. Àyà ló, ayé já títí títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pé ẹ̀rù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì náírà yẹn, ó náà máa wá bá òun. Wọ́n máa ń nà án. Mummy, wọ́n máa ń nà án ṣeré ni. Mi mọ̀ ìgbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà án ṣeré, ṣùgbọ́n sọ fún mi pé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀ ìgbà tó ké, mi sì mọ̀ pé ó máa ń ké gan. Ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò, àwọn á ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ̀ ọmọ mi títí, mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọ́n á ní ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ. Tí n bá ti lọ sílé náírà, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mi máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun, sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ, torí ipò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ. Torí ibi tó ń sùn sí. Ọmọ mi máa sáré wá, tó bá ti dé, á ní, "Mummy, I trust you. Mo mọ̀ pé ẹ tí ì jẹ oúnjẹ." Mo ní mi ò jẹ. Á mú rice yẹn, á lọ flush. Oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹ̀. Ẹran á kó sínú nylon. Wine tó bá gbé fún mi, ó máa pa sínú toilet. Ó máa fi ìgò na ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o. Pé òun ò fẹ́ kí n kú o. Mo máa ní ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbé inú ilé yìí. Ó dẹ̀ kúrò. Ó ní 3 years ní sign àwọn. A dẹ̀ ní kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ lò, ó dẹ̀ pé. Ṣùgbọ́n nínà ni, nínà ni. Ìjọ́ kan mo lọ síbẹ̀, wọ́n ní kí wọ́n gbé mi lọ sí hotel kí n lọ sùn, kán ní department kan. Mo ní mi ì lọ ibi tí.
Ẹ má bínú o. Sorry guys. Ní commercial yìí. This commercial is disturbing.
Mi rí òun lájọ máa sùn síbẹ̀. Èṣù máa gbé mi lọ síbi kan, tẹ́ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn. Ibẹ̀ ni máa sùn. Mi ò lọ. Ìjọ́ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi débi tí wọ́n ń lọ. Ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ àwọn kan. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí. Mo ní kí ló dé, why not? Ìgbà tí wọ́n gbé mi débẹ̀, mi wọ hòtẹ́ẹ̀lì yẹn o.
Ní kán dá mi padà sílé, ibi tó ń sùn sí yẹn, àjọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sá, ọmọ mi máa sá, àjọ máa ń sá káàkiri lọ sí department lóríṣi. Tó bá ti lo ibì kan lẹ́yìn, á tún lọ bá ní, á tún gbé mi kúrò níbẹ̀, á ní òun fẹ́ kán pa mí.
Ṣé ń gbọ́?
Òun kọ́ jẹ́ kí n sọ̀rọ̀, wá ní mi ò lè sọ̀rọ̀.
Are you hearing this woman?
Pé kí n má sọ̀rọ̀ títí títí èyí tó ṣe last, mo wá wà níbẹ̀, lọ pè mí, ó pè mí, wá lọ sí hospital, mo lọ bá ó ń ṣe EP ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ní wọ́n wá lọ ṣe, wọ́n wá lọ shoot EP ẹ̀ yẹn. Wọ́n ní wọ́n nà án, mo wá lọ bá, mo ní jẹ́ kí n sọ̀rọ̀, mo bẹ̀ ẹ́, mo kúnlẹ̀ fún. Mo wá ní okay, àwọn tó mọ̀, ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé ìyá leléyìí? Wọ́n nà án, ó dẹ̀ ń dákẹ́.
Mo ní ṣé kò mọ Wàsíù Àyìndé, ṣé bí olórin náà ni? Ó rẹ́rìn. Mo ní ṣé kò mọ Pasuma? Ó wá sọ pé òun mọ Pasuma. Mo ní ó yá pé Pasuma lójú mi báyìí. Ó pè. Mo ní MC ńkọ́? Mo ní mo ṣáà máa ń gbọ́rọ̀ ẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní pé ó náà máa pè. Mo ní okay, jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú. Ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn, ṣùgbọ́n later ó ní pé ká má lọ mọ́.
Ṣó dẹ̀ sọ ìdí tí wọ́n fi ní kẹ́ máa lọ?
Kò sọ, ó ní òun fẹ́ kán pa mí, pé kí n má lọ máa rojọ́, nítorí kán má lọ kidnap mi. Mi kì í sọ fún, èmi ò kì í sọ fún èèyàn pé mi ìyá Mohbad. Inú ilé tó gbà fún mi, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months níbẹ̀ ni. Kò sẹ́ni tó mọ̀ pé mi ìyá Mohbad. Ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta. Mi ì jẹ́ kó kí mọ̀ pé mi ìgbà tó kú, ṣe à ń pè ṣé mi ni mo bí mo níyẹn. Ah, àwọn èèyàn gan pariwo pé ah, ó ní kí n má, ó mú mi kúrò ní ìyànà ni mo gbó mi kó ní kí n máa lọ sí Ìkòròdú, pé kóun lè máa wò mí ní time to time. Ó dẹ̀ tún, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn. Ó gba ṣọ́ọ̀bù gan fún mi. Ṣọ́ọ̀bù yẹn mi ti open ẹ̀. Ó fún mi lówó, mo ti ra freezer ńlá méjì, generator ńlá. Ìjọ́ tó kú yẹn gangan, ó lóun máa send 5 million sí mi pé kí n lọ fi rajà. Ìyàwó ẹ̀ lóun máa wá bá mi wípé kí n pẹ́ tó máa support mi láti lè rajà, pé a lè rajà yẹn ní ẹ̀ẹ̀kan, wípé a máa rajà yẹn bí àbí 3 days, torí ṣọ́ọ̀bù mẹ́ta ni mo fẹ́ máa fi kan ta.
Are you listening, guys?
Provision.
Nǹkan kí ẹsẹ̀ ràgó o.
Ta frozen fruits mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi. Torí mi dẹ̀ lè lọ sí Ìkòròdú mọ́, mo ní kán bá mi fi ṣọ́ọ̀bù yẹn náà, torí ẹ̀rù ń bà mí. Mi ò lè gbé bẹ́ẹ̀ mọ́, pé kán bá mi fi ṣọ́ọ̀bù yẹn rent. Mo ti bẹ ẹni yẹn lẹ́yìn pé ó ṣáà bá mi fi rent. Nǹkan tó bá, owó tó bá ṣàtìrí kán kó fún mi. Ẹ wo nǹkan tí mo rí nìyẹn, ọmọ mi ò enjoy ara ẹ̀. Mi ò lè parọ́ fún ẹ̀yin abiyamọ líle. Ẹ̀rù máa máa bà á. Tí mo bá wá síbí báyìí, tí mo bá wá síbí báyìí, ibi tó máa jókòó sí nìyẹn. Máa jókòó tì í. Máa mú lọ sókè kó lọ sùn, á ní à, wọ́n máa mírí. Ìgbà tí mo wá rí pé èmi tiẹ̀ ti rò pé gbogbo nǹkan yẹn ti lọ, ṣùgbọ́n ìgbà tó wá nà án, nígbà tó ṣe EP ẹ̀ yìí, mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn people yìí ò tí padà lẹ́yìn ọmọ yìí, kí ló dé? Wọ́n dẹ̀ máa lọ sí police station. Torí mo dúró bí ẹ̀ẹ̀mejì tí wọ́n sọ pé police station ni wọ́n lọ. Tí wọ́n dẹ̀ fi dé padà wá bá mi nílé pé àwọn ti lọ report. Bí àwọn ti lọ report, mo wá ní okay. Mo tún gbàgbọ́. Ìgbà tí mo wá sígbà, mo lò 10 days lọ́dọ̀ ẹ̀, mi mọ̀ kó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday pé ó fẹ́ lọ sí show. Ó dé bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí. 10 days yẹn tí mo lò gan, ó máa bẹ̀ mí, á ní kí n má ti lọ. Mo wá ní ṣé kò ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday, pé mo ò tí ì lọ church fún 2 weeks. Pé mo fẹ́ lọ gbàdúrà, pé mo ti ń lose ara mi, pé mi ò lọ sí church. Church, torí church tí mo wá dárúkọ, ló wá ṣe ní kí n máa lọ. Mi ì bá má kúrò níbí báyìí. Torí òun àti ìyàwó ẹ̀ wọ́n ń tàn mí. Tí n bá lọ bá Promise pé mo ti fẹ́ máa lọ, fún mi lówó. Kò fún mi, torí pé kí n má lọ, kò tí ì fún mi lówó oúnjẹ, máa ń fún mi lówó oúnjẹ lóṣooṣù. Ṣùgbọ́n ó ti mọ̀ pé téhun tó bá ti lè fún mi ní owó yẹn, màá máa lọ. Ṣùgbọ́n kò wá fún mi lówó yẹn pé kí n má bàa lọ. Ṣùgbọ́n ìgbà tí mo wá dárúkọ pé mò ń lọ sí church, pé mò ń lọ sí church, pé kó jọ.
So guys, kíní yìí ó kù díẹ̀, but I will stop it here. Màá stop ẹ̀ mí báyìí. Ṣé ti rí pé iṣó inú ẹ̀kú àmúmọ́ra òun nìyá yìí fi ṣe títí tí tán fi lu ọmọ ẹ̀ pa. Tó bá pé ó ti kígbe gbàǹjà, "Ah, ẹ gbà mí o, ará àdúgbò, ará ilé, ẹ gbà mí o, wọ́n fẹ́ lu ọmọ pamọ́ mi lọ́wọ́ o, ògo mi wọ́n fẹ́ pa o, kíní kan kan," no, so ayé àgbà, ayé máa gbà á, ayé máa gbà á lọ́wọ́ ẹ pé, ah, ta ló ta nìyẹn, kíní kan kan. Bó irú àwa sí ta bá tiẹ̀ gbọ́, a máa tẹ̀ sí gbogbo ayé lójú wípé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣé ẹ̀yin ọlọ́pàá yìí, ṣé báyìí báyìí báyìí, ẹ̀ tún mọṣẹ́ yín ṣe ni. So a máa tẹ̀ sí wọn, wọ́n dẹ̀ máa gbé ìgbésẹ̀.
But iṣó inú ẹ̀kú àmúmọ́ra ni, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ nìyá yìí fi ṣe tó fi lu ọmọ yìí pa. Bàbá yẹn náà dẹ̀ gbọ́ sí i pé wọ́n ń ya ní blade, wọ́n ń gun lọ́bẹ, wọ́n ń fọ́ nígò lórí. Gbogbo wọn, wọ́n kàn dákẹ́ náà bí olúndùn títí tí ọmọ yìí tó fi jásẹ̀. Táwọn alágbára tó ń pa mọ́ lọ́wọ́, tó dẹ̀ lè gbé case ẹ̀ fáyé. Ẹ́ ó lọ́mọ òun ní kó má sọ, ẹ wo ìyá rìndìn. Ọmọ ẹ ní kó má sọ, ṣé ọmọ ẹ ló máa control àbí ìwọ ló máa control ọmọ ẹ? Ṣé tí pé ìyá yìí gan kò ṣèṣe abiyamọ? Ẹ́ ọmọ ẹ ló máa control, ṣé ìwọ ló bí ọmọ ẹ ni àbí ọmọ ẹ ló bí ẹ? Tó máa sọ pé à ẹ má sọ, ìwọ náà wàá tó wàá fi rọ́ra. Wọ́n dẹ̀ ń lu ọmọ ẹ, ó dẹ̀ ń rẹ́jẹ̀ lára ẹ̀. Ẹ́ òun rẹ́jẹ̀, òun rẹ́jẹ̀ lára ẹ̀. Wọ́n knife ọmọ ẹ káàkiri, wọ́n lu ṣeré títí tó fi wá lù pa ọmọ ẹ ní ojú, tó lù pa nínú ayé ẹ̀. Ìgbà tó wá pa tán ló wá ṣe wà mọ̀ lọ́rọ̀ pé à ó yẹ kó kígbe. Ẹ́ campaign after election, medicine after death, òun ní tó ń ṣe yìí. Eléyìí ò lè help mọ́. Ẹ́ eléyìí ò lè help mọ́. Wọ́n ní aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn wò ọjà. Ìgbà tó yẹ kó ti ró ọmọ ẹ láṣọ, o ò fún láṣọ tó pé àti tó yẹ, o ò fún lábò tó pé àti tó yẹ. Nígbà tó wá pa ọmọ ẹ tán ló wá ń sọ pé o fẹ́ kaṣọ bò. Ah, irú ìwà wo nìyẹn? Ibi náà ti ń ṣe yẹn. So anyway, ẹ̀yin ni adájọ́, kẹ́ wo bó ṣe jẹ́. Torí èyí tèmi ń sọ, mo kàn ń sọ ní ìbínú tèmi, bó ṣe ta èmi lára, torí abiyamọ lèmi náà. Èmi náà bí àwọn grown up guys. Mo bí àwọn grownies tó wà lọ́dọ̀ mi. So mo dẹ̀ lè rí pé kí n lajúlẹ̀ kí tàlùbọ́ kó wojú tèmi náà. Tí bá ti rí pé à wọ́n fẹ́ wọ́n lu ọmọ mi, àti èmi gan àjọ ń lọ bẹ̀ ni. Àjọ ń lọ bẹ̀ ni pẹ̀lú ọlọ́pàá. Tájọ máa àyàfi kẹ́ pa èmi náà síbẹ̀. You know? Wípé ẹ̀yin ọlọ́pàá yẹn ní ṣe nǹkan kan, ẹ máa pa wá síbẹ̀ ni. Tó àjọ máa jà, gbogbo ayé máa gbọ́, ọ̀run náà dẹ̀ máa mọ̀. Èmi ò ń ṣe bàbá burúkú. Bàbá tí ò lè ti ọmọ ẹ̀ lẹ́yìn. Ẹ rò pé ẹ duty yín ó ti end ni, wípé ẹ kàn filẹ̀ sí gbòòrò, ẹ filẹ̀ sínú ayé. Ẹni tó wọnú ayé tí ò mọ bóyá máa gba ara ẹ lẹ̀, bóyá máa protect ara ẹ̀. Ẹ mọ̀ pé yẹn ti dòkú. Nígbà tó wọnú ayé, ó wọnú ayé, ó dẹ̀ prepare. Wípé jagun, ó dàbí ẹni tó ń lọ sógun ni, jagunjagun tó ń lọ sógun tí ò wá dira dání, kò mú ìbọn, kò mú nǹkan kan. Ó wá ń lọ pẹ̀lú agbádá àti bóyá pátá ló wà nídìí ẹ̀ ni àbí níkà. Wọ́n kàn máa nà ẹ́ ìgbálẹ̀ ṣoko báyìí, wọ́n máa nà ẹ́ lórí báyìí, wàá wọlẹ̀ ni. O gbọ́dọ̀ dira, jagunjagun máa ń dira ni. Iṣẹ́ ayé ló ń ṣe, o ò dẹ̀ dira. Iṣẹ́ ayé òun ló ń ṣe. Nígbà tó bá ti gbójú ẹ hàn sí ayé, táyé dẹ̀ ti ń gba tiẹ̀, o ti ń ṣiṣẹ́ wọn nìyẹn. O ti ń ṣiṣẹ́ wọn. Èyí táwọn náà ń ṣe bíbá náà iṣẹ́ ayé ni. Torí mélòó ló lè sọ̀rọ̀ tá à ń sọ yìí? So ẹ gbọ́dọ̀ dira, kẹ wá ibi tí protection wà, ẹ máa wá dọ́dọ̀ Ọlọ́run, ẹ tún wá dọ́dọ̀ àwọn tó wà nílé ayé tó ń ṣe ilé ayé yìí náà. Ẹ mọ̀ wọ́n, ẹ̀wọ̀n àwọn àgbà, àwọn àgbà, ẹ sún mọ́dọ̀ wọn. Wọ́n á ta yín, wọ́n á ta nǹkan mọ́ yín lára, wọ́n á sọ yín dàmúrè. Kò rí pé ẹ kàn máa jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ẹ máa máa sunkún àbòsí. Charlie Chris, you are welcome to the platform. Ẹ kò realize ẹ ní, kò realize ni. O ṣé, o ṣé, thank you bàbá mi, thank you for your comment. Ẹ aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rù wọjà, ó wá ń pariwo, ẹ gbà mí, ẹ mi nìyẹn o. Nígbà tó ń jẹ mùdùmùdùn lọ, tó ń ṣí ṣọ́ọ̀bù fún ẹ, tó ṣe gbogbo ẹ̀. So ìyẹn nìkan nìwọ mọ̀. Ẹni tó ń dá odun fún ẹ, tó ń rọ̀ bí òjò fún ẹ, tínú wọn fi ń dùn, ó wàá mọ bó ṣe máa protect ẹ. Ibi kan máa ògùn náà kan tó wà lọ́wọ́ ẹ, tó jẹ́ bread winner, tó ń protect, tó ń fún ẹ lóúnjẹ, ó mọ bó ṣe máa protect, kó wá protection lọ. Ẹ kó wá protection lọ, káwọn ayé gbà ẹ, kọ́run gbà ẹ pé ẹ gbà mí, ẹ̀yin ọmọ ogun ọ̀run. Nígbà tó wá tì bọ inú omi tí gbogbo ẹ wá jó pa, ó wá ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá sunkún. Ìgbà yẹn láyé ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ẹ́, ayé ò mọ̀ ẹ́ tẹ́tẹ́lẹ̀ náà.
Wọn ò mọ ibi tó sá sí. Inú wo tó sá sí ṣe yóò gbé rẹ jáde ńsìn. So blame ti ìyá yẹn nìyẹn ní ọ̀rọ̀ tó sọ, torí àwa ò ní gbè sí ìdí ìka kan àti fún ti bàbá yẹn náà bó ṣe ṣe ọmọ ẹ̀ tó yẹ pé ó ń lọ sọ́dọ̀ Mali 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 àbí kí ló ti ń pè yẹn, maniac tó pe ẹ̀ ní Mali. Tí ìwọ tan mọ́ àwọn Jamaica ní tó ń pè ẹ̀ ní Mali, tó bá tẹ̀ fẹ́ tan mọ́ Malian family, àwọn yẹn orí wọn pé kò ń ṣe ìwọ tó kàn máa mú gbogbo ẹ̀pọ̀ tí wàá ti mú ṣokoṣoko, wàá máa torment gbogbo aráàlú. Ìwọ tó yẹ kán ti jù sínú ṣáláńgá, ìwọ tó yẹ kán ti jù sínú ṣáláńgá tó kàn ń ba gbogbo orí àwọn youth jẹ́. Àwọn ìjọba náà wọ́n ní part lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Their own mistake is the biggest one. I'm telling you guys, their own mistake is the biggest. Torí tá wọ́n ti paná gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ni pé wọ́n ti fún bọ̀bọ́ yẹn ní life jail, àbí pé wọ́n ti yanjú ẹ̀, wọ́n ti yáǹkì ẹ̀, gbogbo nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Ìgbà tó ń mú wọ́n tún gbé jùlẹ̀, ẹ mọ̀ pé apààyàn lẹ gbé jùlẹ̀. Boko Haram ti Yorùbá tó wà ní West, South West, òun lẹ gbé jùlẹ̀ yẹn. Òun ló ń torment gbogbo àwọn ọmọ kéékèèké yẹn, àwọn little little boy yẹn, àwọn upcoming generation tó fi gbogbo tó fi ba gbogbo ayé wọn jẹ́. Ẹ̀yin ìjọba, ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́ àtọ̀. Ẹ kàn ń promote kínní ni criminal, ẹ̀ ń promote criminal ní táwa rí nìyẹn. Nípa ẹni tó bá ti lè para wọn, tó ti lè gúnbẹ, tó ti lè tó yẹ pé àwọn kínní ni jàǹdùkú, àwọn ẹ̀ lẹ̀ ń gbé mọ́ra. Àwọn tó yẹ kẹ́ gbé mọ́ra, ẹ̀ gbé wọn mọ́ra. Àwọn tó wà intellectual, tó yẹ pé wọ́n jáde university, tó yẹ kẹ́ kó sọ́dọ̀, kẹ́ máa lo brain wọn, kẹ́ máa fi wọ́n, àwọn ẹ̀ lẹ́ máa store tí báwọn wọ́n ṣe ń ṣe tí wọ́n bìbà yìí nìyẹn. Ẹni tó bá ti wà tó wà brilliant, tó wà educated, tó dẹ̀ jáde university, wọ́n á wá iṣẹ́ fún bíbà yìí. A máa ṣiṣẹ́, bóyá kọ̀ǹpútà kìíní ló máa wà ní computer science, a máa ṣe kọ̀ǹpútà fún wọn, òun ló máa ṣe àwọn robot yẹn. Títí yín ò jọ àwọn yẹn lẹ máa employ sínú jàǹdùkú yín tó máa wà ní hooligans enterprises yín. Ẹ wá máa fi wọ́n rúgbó kiri, ẹ máa fi wọ́n máa ṣe gbogbo those unlawful things, illegal things. Tẹ̀yìn ìjọba nìyẹn, tẹ̀yìn ìjọba nìyẹn. Ẹ̀yin lẹ dá gbogbo orí wọn rú pẹ̀lú gbogbo system òṣì tẹ́ ń lò. Ẹ̀yin lẹ dá orí wọn rú torí ipasẹ̀ yín náà ń lò. Wọ́n ń wo footstep yín, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ṣe ń gbéṣẹ̀ làwọn náà ṣe ń gbéṣẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹ máa ń fìyàn rúbọ ni, làwọn náà ṣe wí pé káwọn náà máa ṣe ritual. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹ care, you are careless fáwọn ọmọ ọ̀dọ́ ìní, ẹ careless gan. Ẹ fẹ́ ní part rere lá ní tọ̀dọ̀ ọ̀dọ́. Irun tó ṣẹlẹ̀ ń Lẹ́kí náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe pa wọ́n dànù náà nìyẹn. Ẹ kàn pa wọ́n for fun. Àwọn ọmọ ń ṣe peaceful protest wípé àwọn ń fi ẹ̀hónú hàn pé ìlú ò dáa. Àwọn ọlọ́pàá ń torment wọn, EndSARS, wọ́n ń torment wọn, gbogbo tó yẹ kọ́ harassment, tó yẹ kọ́ harassment yẹn náà, ọ̀dọ̀ olórí náà ló ti wà náà. Nígbà tí ẹ̀ ń harass àwọn aláàlú, tẹ́ ń torment àwọn aráàlú, òun náà làwọn náà gbé sí ọpọlọ wọn náà, tó install in their, tó input ẹ̀ wípé ah ah, eléyìí ó mà jẹ́, ó mà jẹ́ àbáwọn ìjọba ṣe ń bọ́ ṣe ń rule yìí, làwọn náà ṣe ń torment àwọn tó jẹ́ low class wọn, tó jẹ́ ọmọ kékeré fún wọn. So hooliganism òun lẹ gbé wọ ìjọba Nàìjíríà. Hooliganism, criminalism, gbogbo àwọn thugs, ẹ̀yin lẹ ń finance wọn, ẹ̀yin lẹ ń fún wọn ní power, ẹ̀yin lẹ ń champion wọn. Ibi tọ́rọ̀ parí sí nìyẹn. So I will leave you guys for this judgment. You can judge your own, put your comment below. So let's make another this thing, another research, because I will still coming back. I never give up.
So we must clean our land. We must clean it for good. We sanitize anything that it is not proper. Sanitation là ń ṣe nísìnyìí, and we are calling for justice. Justice for Mohbad, ah, Mohbad, sorry, sorry, justice for Mohbad. Torí tí wọ́n bá fi àwọn kan jófin, kíní yìí ò ní lọ́lẹ̀. Èmi sì ń tẹnu mọ́. Some people have to be a scapegoat so that we can know where we are going, where we are facing. If you don't do that, it will still continue. It will still continue. Wọ́n máa ṣe continuously ni. Àwọn kan dẹ̀ máa mú jẹ lọ. Torí kò sí justice, kò sí law, it's lawless. So wọ́n máa continue láti máa hùwàkiwà yẹn. Gbogbo àwọn ọmọ tout, àwọn ọmọ gáràjì yẹn, inú wọn ṣẹ̀ṣẹ̀ máa dùn sí ni pé, ah, nígbà tí eléyìí ti slide, tán ti sweep it under the carpet, so let's do our own show. Ibi tó máa resort sí nìyẹn. So ẹ̀yin ìjọba, we hold you for responsible for this. Ẹ̀yin gan ni kíní ẹ̀ bá tó ló òun gan ló ta bá jù, torí ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ̀yin law enforcement tẹ́ ń fi àwọn criminal ẹ fi wọ́n jọba, ẹ fi criminal ẹ fi wọ́n jẹ olórí ìlú. Àwọn criminal tó yẹ kán máa wà, kán máa rotting nínú cell, nínú jail, àwọn lẹ́ ń gbé agbára fún. Báwo wá ní ìlú ò ṣe ní rí bálabàla? Ìlú ò ṣe ní rí rúdurùdu? Ìgbà tó jẹ́ pé olórí gan criminal ni, ẹ́ criminal lólórí. So kò wá ní recruit àwọn criminal ẹgbẹ́ ẹ̀ ní kó máa ṣèjọba. Lawless country. Outlaw. Outlaw. Underdog. That is the country you are ruling. Underdog. Underworld. Underworld ni. Underworld is similar to Nigeria governors. You know, the way they are governing the country is like underworld. That is a mafia way. So àwọn tí ó bá ti ṣe kinní, eliminate wọn. Tó bá ti gbọ́ràn sí, kó máa dance to your tone, kó máa ṣe gbogbo ìranù tẹ́ ń ṣe, gbogbo wọn lẹ máa fẹ́ máa silent pé no, no way. Ẹ́ gbogbo àwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe dáadáa, ọmọ yẹn bóyá ìgbà tó wọ kinní yẹn tán, ó ti bú lọ́wọ́, ó dẹ̀ fẹ́ padà torí spirit ẹ̀ kò bá gbogbo rádaràda tó ń ṣe nínú maniac group wọn, because they are a bunch of maniacs, sick, sick head. Ó wí pé ah, òun ọ̀nà òun kọ́ leléyìí, ohun tó Ọlọ́run rán òun wá kọ́ leléyìí. Ó dẹ̀ fẹ́ reverse, kó reverse back, náà bá tilẹ̀kùn mọ́ wípé no, ibi tó máa kú sí nìyí o. Báwọn underworld bọ́n ṣe ń ṣe nìyẹn, bọ́n ṣe ń operate nìyẹn. I'm just giving you the link. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Tó bá ti wọnú ẹ̀, tó ti sign in, to sign out is death. The penalty is death. Just forget it. That is it. O ò lè sign out pé kó wà alive. You will wind down in death ni. You know? Wọ́n máa rí pé àwọn rẹ̀ eliminate ẹ̀ torí o ò lè gbé àṣírí wọn kó gbé fò. Ó ń ṣẹlẹ̀ ní New York, American, Europe, gbogbo ẹ̀. Àwọn tó bá ti wà nínú chamber yẹn, ẹ́ tó ti wà nínú chamber yẹn, wọn ò lè jáde mọ́ àbí tó bá pa wọ́n. Wọ́n máa ń pa wọ́n ni. Secret society ni. O ò lè link ẹ̀. Ẹ̀yin ẹ lọ investigate ní tá à ń sọ. Tó ẹni tó bá lójú inú, ojú inú náà wọ́n fi ń wò, kó ń ṣe ojú ìta tẹ lálẹ́ yìí. Ẹ fojú inú wò spiritual realm. Ẹ lọ sí inú spiritual kíní gangan. Ayé mi ẹ fi wò ó. So bó ṣe jẹ́ nìyẹn. Agbára Ọlọ́run làwa ń lò. Àfi ìgbà tẹ bá tẹ́ pé ẹ máa gbọ́n omi òkun gbẹ, òun lẹ ọwọ́ yín tó máa ká wá. Àfi tẹ bá pẹ́ fẹ́ mú afẹ́fẹ́, wípé ó dìgbà tó bá di pé ẹ gbọ́n omi òkun, ẹ ṣáà mọ bí omi òkun ṣe tó yẹn. Omi òkun la bá láyé. Nígbà tẹ bá gbọ́n gbẹ fúnra yín, Òun lọ́wọ́ yín tún máa kó wa. So bóyá jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, bá ń pín kínní ẹ̀, á tún máa pàdé. I'm still coming back. So bóyá jẹ́ nìyẹn. Goodbye.